Ṣé mo pé lára challenges náà ni pé nígbà tí Aminat pàápàá, ó níyàn kan ó fẹ́ gbé Kamilu Kompo àti Sanyẹ̀rì lọ sí Amẹ́ríkà. Ìgbà tó wá fẹ́ mú wọn lọ sí Amẹ́ríkà, ó wá sọ fún wọn wípé, "Ah, mi ní mo ìmú yín lọ o, but ìmáa ṣe pépà oníkálukú, a máa ṣe pépà o, àmọ́ Aminat pàápàá yẹn, ọmọ yẹn sẹ̀, ẹ bá mi wá, ó gbọ́dọ̀ wà ń bẹ̀." Trip yẹn, ah, Aminat pàápàá gbọ́dọ̀ wà ń bẹ̀. Ah, àwọn yẹn bá wá wípé, ah, Aminat, ìgbà tó máa gbọ́, ah, Aminat ti lóyún o, Aminat lè lọ o. Bàbá, ah, ẹ dẹ̀ mọ̀ pé ilé ayé yìí wọ́n ń ṣorí ọ̀fẹ́. Ah, wọ́n ṣe especially èèyàn tó bá rí ọmọ tó ṣe ń dìde, ó kò máa ń sọ wípé àwọn tó wà nínú film industry, wọ́n ṣòṣì, wọ́n ṣe ìrànà. What of àwọn tó fẹ́ ẹ̀pẹ̀yàn níta tó wà l'abroad? Then nígbà yẹn, ṣe film wa up to today, tó ìdíṣẹ́ fíìmù wa tí wọ́n ìsáyà bóyá tó bá ti fi ọkọ lẹ̀, ìgbà yẹn ló máa fẹ́ ẹ̀pẹ̀ o. Yes, mo ń sọ̀rọ̀ fún àwọn tó wà l'abroad. Tó bá rí pé o fọkọ́lẹ̀, ìgbà yẹn ló fẹ́ ẹ̀pẹ̀. Yes, àbí tó bá wá rí pé o sí ní ọkọ, ẹ̀hẹ́n, àbẹ́lẹ̀ yìí o wà ní ọkọ dẹ̀ lè ṣe ṣìnà, they are ready to help. Yes, but wọ́n á máa sọ yín pé ìdíṣẹ́ fíìmù wọ́n bára wọn ṣe. What of àwọn yẹn? Nǹkan ara challenges náà nìyẹn o. Ó ní ẹni yẹn ní àwọn Sanyẹ̀rì sẹ́ àti Gọlúgọ̀ Kamilu Kompo. Then tí ẹ̀ bá lọ wá wọn àti ẹ̀ bá lọ wá Aminat pàápàá sínú trip yìí sẹ́, ah, òun ò lè ṣe.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tẹ bá ti ń wò mí. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di. Èmi náà ni Ọpẹ́yẹmí ọmọ Adébóyè. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Rèmírèmí Rèmídò TV, Ọpẹ́yẹmí Onítàn TV. Mo tún ti dé gẹ́gẹ́ bí mo ṣe máa ń dé. Eléyìí tí mo gbé wá lọ́tẹ̀ yìí, bí a ká sọ lórí ìkànnì, ń máa sọ̀rọ̀, most especially, ẹ má bínú, máa sọ̀rọ̀ lórí àwọn òṣèré wa, àwọn tí wọ́n bá gbé wá fún interview, àwọn nǹkan tí mo bá rí pé mo lè dá sí, àwọn nǹkan tí mo bá kẹ́kọ̀ọ́ nù ẹ̀, àwọn nǹkan tí mo kọ́, màá gbé wá fún yín, màá jẹ́ kí ẹ mọ̀. Eléyìí tí mo gbé wá lénìí, òun ni ti Aminatu Pàápàá, aya ti Lukman Raji, tí a mọ̀ wípé ìwà báyìí ló ní lọ́wọ́. Ọmọ líle fúnra rẹ̀, mi ò mọ̀ wípé Aminatu Pàápàá bẹ́ẹ̀ yẹn lórí ní ojú ayé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, máa sọ wípé ojú ta fi ń wò wọ́n wípé nínú TV, wípé a máa ń wò wọ́n bíi pé bóyá ẹ mọ̀ gbogbo nǹkan tí ó ti dán mọ́rán. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí, àwọn náà ní ohun tí wọ́n ń dojúkọ nínú ilé ayé, torí pé èèyàn làwọn náà, èèyàn bíi tiwa làwọn náà. Ah, Aminatu Pàápàá sọ̀rọ̀, ó jọ mí lójú. Àwọn nǹkan tó sọ tó jọ mí lójú, àwọn ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀ tí mi ò mọ̀ wípé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ó ní irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lẹ́nu, òun la fẹ́ mú gbọ́ lẹ́nu. Eléyìí tó kọ́kọ́ sọ alákọ̀ọ́kọ́, òun ni wípé ẹ ń jẹ́ onítìjú ẹ̀dá. Tí ẹ bá fẹ́ wo fọ́nrán tó jẹ́ pé ó gbé gbogbo ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí, ẹ lọ sórí Talk to Donis TV, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ wo fọ́nrán ní full details. Ẹ má bínú pé òyìnbó ni mo fi sọ yẹn, ẹ lọ gbọ́ níbẹ̀. Eléyìí alákọ̀ọ́kọ́, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ wípé tó sọ, òun ni wípé ẹ onítìjú ẹ̀dá lòun. Èèyàn ò lè mọ̀ pé onítìjú ẹ̀dá ni, ó ń tijú. Àwọn bó ṣe máa ń ṣe bí ọmọ líle lójú kínní, ẹ máa gbá ẹni yìí máa burú, ẹni yìí máa ta mọ́ra. Àmọ́ àwọn nǹkan tó sọ tó dùn mọ́ mi nínú, òun ni wípé alákọ̀ọ́kọ́ tí mo kẹ́kọ̀ọ́ nú ẹ̀ ni wípé kò ń ṣe oníranù ẹ̀dá. Léléyìí tó jẹ́ wípé tá a ti máa ń fojú wò wọ́n pé àwọn onítíátà, àwọn ọmọ eléré, oníṣe ni wọ́n jàre, ọ̀nṣọ́mọ gidi. Eléyìí tó wá sọ tó ní pé ńgbà tí Aminatu Pàápàá jáde, òun rí opportunity. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, kí ló ń pọ opportunity ní Yorùbá? Òun ẹ má jẹ́ máa ronú sí ẹ báyìí, tí ẹ bá rántí máa kọ sí ojú screen. Ipò òun ní opportunity àti travel lọ sí abroad, àwọn èèyàn fẹ́ gbé wọn travel, àmọ́ kí ni nǹkan tó dènà? Torí Kamilu Kompo àti tatúniná, àwọn méjì ṣáá ló dárúkọ tí wọ́n ní pé àwọn ará ìlú òyìnbó fẹ́ gbé lọ sí ìlú òyìnbó, àmọ́ torí Aminatu Pàápàá làwọn ṣe fẹ́ gbé wọn lọ. Aminatu Pàápàá tó wá ń torí ẹ̀ sọ pé àwọn fẹ́ gbé wọn lọ yìí, Aminatu Pàápàá ti lóyún. Ṣọ̀gbáfọ́ o. Ṣé ẹ wá rí nǹkan tí Aminatu Pàápàá sọ tó jọ mí lójú ni wípé òun ò rí oyún tóun ní gẹ́gẹ́ bí ìdènà, torí pé àwọn kan wà tó jẹ́ wípé wọ́n á wá máa wá rí wípé, ah, ká láwọn mọ̀ ní káwọn má fẹ́ ni táwọn fẹ́, ká láwọn mọ̀ ní káwọn má ṣe gbá, ká láwọn mọ̀ ní káwọn má ṣàwo. Àmọ́ kò rí bí ìdènà. Oyún tó ní kò rí bí ìdènà, ó sì nígbàgbọ́ wípé Ọlọ́run máa ṣe eléyìí tí ó dáa.
Nǹkan tí mo ṣe ní ó jọ mí lójú púpọ̀ ni wípé kò lè jẹ́ láyé ìsìn, láyé àwọn ọmọ Gen Z, kí wọ́n má gba opportunity yẹn, ó lè torí ẹ̀ fọkọ́lẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí òun náà sọ wípé wọ́n máa ń wò wípé àwọn ọmọ ní tíátà, tó bá ti bímọ kan báyìí, wọ́n máa fọkọ́lẹ̀ ni. Torí pé àwọn nǹkan tí a máa ń rí ni. Mi ò judge anybody, mi ò sọ wípé mímọ̀ ṣe àwọn tí wọ́n ń ṣe dáadáa mímọ̀ ṣe wọn náà ni. Àwọn tí ọ̀rọ̀ wọn dẹ̀ rí bákan náà bákan náà, mi sọ pé wọ́n dìídì ṣe ni. Àmọ́ ní àwọn ọmọ Gen Z sí láyé social media tó jẹ́ pé wọ́n fẹ́ lo eléyìí, wọ́n fẹ́ lo tọ̀hún. Ah, mo máa sọ fún Lúkú, bọ̀dà Lúkú, Lúkú mọ́nù lájúwò, ó lè wáá fi oyún dènà kíní tòun. Òun bóun ṣe wà, òun tí rí opportunity Amẹ́ríkà yá o, Canada yá o, àmọ́ òun ò fi yẹn ṣe. Ṣé eléyìí ò tó ká kẹ́kọ̀ọ́? Ṣé eléyìí ò tó pé ká rò pé ọmọ gidi, ọmọ tó jáde ńlé ni, ọmọ tí wọ́n tọ́ tó sì gbẹ̀kọ́ ni, tóun náà tó wá túnra ẹ̀ bí ni? Ẹ jẹ́ ká yìn ín, ó gbìyànjú. Èmi rí ẹ̀kọ́ kọ́ ní apá abẹ yẹn ni mo ṣe sọ. Ẹ jẹ́ ká máa kẹ́kọ̀ọ́ lára wọn. Eléyìí tó bá da, ẹ jẹ́ á sọ bó ṣe dáadáa. Eléyìí tí tó bá kú díẹ̀ káàtó, ẹ jẹ́ ká sọ, torí wípé àwọn ìwà yìí, ká má fi wọ́n sílẹ̀, ká má sọ wípé torí social media tí wà ń ta àbí torí àwọn nǹkan tí a fẹ́ lò, àwọn nǹkan tí ó ti jáde bí èmi ni mọ́tò, èmi ni iPhone kinní kan tó fẹ́ lò, ó wá gba ìwà lọ́wọ́ wa, ó gba àṣà lọ́wọ́ wa. Kò yẹ ní eléyìí tó yẹ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Orí ẹ̀kọ́ kọ́ lápá bẹ́ẹ̀ pé kò ń ṣe ọmọ kan tó lójú kòkòrò. Gẹ́gẹ́ bí òun náà ṣe sọ, ó sọ wípé ìtẹ́lọ́rùn bàbá ìwà ni. Eléyìí ẹlẹ́nkejì tí ó tún sọ ni wípé kó tó bẹ̀rẹ̀ ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí, ó kọ́kọ́ yin ọkọ ẹ̀. Á, ọmọ gidi ni, ọmọ gidi ni. Àwọn ẹ̀kọ́ tí mo rí kọ́ lára ẹ̀ nìyẹn, kí èèyàn máa yin ọkọ ẹ̀. Ó yin ọkọ ẹ̀, ó fi hàn wípé ọmọ tó ní tẹríba ni. Bó ṣe jẹ́ ọmọ Èkó tó, ọmọ tó ní tẹríba, ọmọ tó ní ìtẹ́lọ́rùn òun ni Àmínátù Pàápàá. Á, ó jọ mí lójú. Ẹ lọ wo ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí kẹ́ ẹ rí bí ọmọ náà, ọmọbìnrin náà ṣe bó ṣe pọ́n ọkọ ẹ̀ lé, bí ó ṣe dúró ti ọkọ. Torí nǹkan tó tún sọ, òun sọ fọ́kọ òun pé káwọn jọ sowọ́pọ̀ kan bẹ̀rẹ̀ iṣẹ́ mi yàtọ̀ sí iṣẹ́ tíátà, iṣẹ́ òṣèré lọkọ ẹ̀ náà ń ṣe, wípé owó ò wọlé dáadáa ń bẹ̀. Kí obìnrin kí ó lè gbárùkù tì, kó lè gbárùkù ti ọkọ ẹ̀ bẹ́ẹ̀ yẹn, obìnrin tí ó ṣọ̀wọ́n ni, obìnrin gidi, ọmọ tí a máa fi ń ṣe àdúrà fún ọmọ ni. Ẹ wò nínú kínní industry wọn yìí tí àwọn òṣèré yìí, gbogbo wa la mọ̀ ìranu wọn pọ̀ ńbẹ. Gẹ́gẹ́ bóun náà ṣe sọ, ó ní pé ìranù pọ̀ ńbẹ, pé wọ́n máa wò pé tóun ò bá gbèdílẹ̀ fún eléyìí, tóun ò bá gbèdílẹ̀ fún lágbájá, òun ò ní gòkè, òun ò ní di star, òun ò ní ṣe kínní, pé kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọmọbìnrin náà ó jọ mí lójú. Àmọ́ ó ní pé fíìmù nǹkan ń bọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká parapọ̀, ká support ẹ̀, ká ràn lọ́wọ́, kí a bá wo àwọn eré tó ń bọ̀ lọ́nà. Àmọ́ tí ó bá jáde, èmi yìí o, fún nǹkan tí ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó ṣe yìí, ó jọ mí lójú, inú mi dẹ̀ yọ sí gidi gan ni. Èmi o, èmi á support ẹ, èmi o, èmi á gbárùkù tì ìyẹn Àmínátù Pàápàá. Ó jọ mí lójú o. Ẹ bá fẹ́ wo full video, ẹ lọ sí orí Talk to the News TV, màá kọ sójú fọ́nrán kẹ́yìn náà lọ wò ó. Ọmọ gidi ni. Ó tún wá sọ ìkan nígbà àwọn challenges tí wọ́n fèsì. Ẹ mọ̀ kí wọ́n máa fojú olówó wòyàn tó jẹ́ wípé èèyàn ò ní. Ṣé mọ̀ wípé mo máa ń sọ, àwọn onítíátà yìí ni wọ́n máa ń sábà ní kínní, torí a máa ń wò wọ́n lójú ìran pé wọ́n ní gbogbo ẹ̀, ayé wọn perfect, life wọn perfect. Àwọn náà ní nǹkan tí wọ́n ń kojú. Nígbà tí ó ní òun padà wá sí, tó padà wá ṣe eré àgbéléwò mi tó fẹ́ ṣe, ó ní òun wò pé ṣáwọn èèyàn ṣì rántí òun, òun wò pé ṣé òun dẹ̀ máa, fíìmù yìí dẹ̀ máa tàṣà. Ó ní lórí kinní táwọn wà tí àwọn jọ ń ṣiṣẹ́ tí wọ́n ti post ẹ̀ báyìí ni òun wá ń rí ìpè ní ọ̀tún ní òsì. In fact, ó jẹ́ kí n wà emotional. In fact, mo fúnra ẹ̀ ń sunkún torí pé kò lérò wípé àwọn èèyàn nífẹ̀ẹ́ òun tó yẹn. Á, èmi gan mo nífẹ̀ẹ́ sí i, torí bó ṣe máa ń ṣe bí ọmọ líle tó máa ń ṣe bí ọmọ ọ̀tá, ọmọ Èkó ni mo máa wò pé eléyìí. Àmọ́ ó jọ mí lójú gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ó tiẹ̀ tún pọ́n kọlé àwọn nǹkan tí ó yẹ kí a kọ́ lára ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin, obìnrin tí ó ń pọ́n kọlé, ọmọ Èkó. Gẹ́gẹ́ bá a ṣe máa mọ̀ pé ọmọ Èkó wọn ò lé èpo lójú, àmọ́ ọmọ eléyìí ó yàtọ̀ torí ó ní ọkọ òun. Ẹ tẹ́ bá rí bó ṣe gbé oríyìn fún ọkọ ẹ̀, ẹ lọ wo ìfọ̀rọ̀wánilẹ́nuwò yẹn gangan, ẹ rí i pé ẹ túbọ̀ máa nífẹ̀ẹ́ sí ẹ. Eléyìí lèmi mú wá sí etí ìgbọ́ yín lénìí. Ẹ mọ Ọpẹ́yẹmí, èmi Kémi kàn ṣàlàmì wá fún yín ni, ṣó ti yé yín? Kí n kàn gbé wá fún yín lóní kéékèèké lóní kéékèèké bẹ́ẹ̀ yẹn, àti àwọn nǹkan tèmi kọ́ màá wá sọ níbí. Tẹ́ bá fẹ́ rí wọn wò gangan, èmi á máa fi kíní wọn sí ojú fọ́nrán láti lọ wò wọ́n gangan. Èmi ni tiyín Ọpẹ́yẹmí ọmọ Adébóyè. Mo ti fẹ́ máa lọ lénìí nìyẹn. Ó tún dìgbà kan náà, ìgbà mìíràn. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa la máa ṣe rere lápapọ̀. Ó dàbọ̀, ó dìgbà, ire o, láyọ̀.